Ọ̀rọ̀ tó sọ, Fani-Káyọ̀dé kò sí wàhálà tuntun. Àsìkò yìí kì í ṣe èyí tó rọgbọ fún mínísítà fẹ̀tọ́ ìgbòkègbodò ọkọ̀ òfurufú tẹ́lẹ̀rí nílé wa, tó tún jẹ́ ọ̀kan nínú àwọn olùdarí ìgbìmọ̀ ìpolongo ìbò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, Olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé. Bó tilẹ̀ jẹ́ pé ó ti tọrọ àforíjì fún bó ṣe fẹnu kò lọ́sẹ̀ tó kọjá níbi tó ti fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, pé wọ́n ń ṣe ìpàdé bòńkẹ́lẹ́ kan pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ ológun ilé wa láti dojú ìjọba tó wà lóde yìí dé, káwọn sójà sì gbàjọba, èyí tó mú káwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àpapọ̀ Department of State Service, DSS, ránṣẹ́ sí i tí wọ́n sì fìbéèrè pò nífun pọ̀ lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún. Ọ̀rọ̀ náà kò tí ì tán nílẹ̀ o, nítorí wọ́n tún ti ní kó máa yọjú sáwọn lójoojúmọ́ báyìí, yàtọ̀ sí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ tí wọ́n ti kọ́kọ́ pàṣẹ fún un. Nínú ọ̀rọ̀ kan tí ọkùnrin tẹnu ẹ̀ mú bí abẹfẹ́lẹ́ náà gbé sórí ìkànnì abẹ́yẹfò rẹ̀, ìyẹn Twitter, lópin ọ̀sẹ̀ yìí, Fani-Káyọ̀dé kọ síbẹ̀ pé: "Mo lọ́ọ́ fi ara mi hàn lọ́fíìsì àwọn DSS lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ gẹ́gẹ́ bí àdéhùn tí mo ní pẹ̀lú wọn. Ọ̀pọ̀ wákàtí sì ni wọ́n fi dá mi jókòó tí wọ́n ń bi mí léèrè ọ̀kan-ò-jọ̀kan ìbéèrè. Ó ti sú mi, ṣùgbọ́n ó yà mí lẹ́nu bí wọ́n tún ṣe sọ pé ojoojúmọ́ ni mo gbọ́dọ̀ máa yọjú sáwọn báyìí. Máa ṣe ohun tí wọ́n wí o, ẹ̀rù ò bà mí. Ọlọ́run wà lẹ́yìn wa. Ọlọ́run alágbára àti ológun ni, ta ló lè dí i lọ́nà?" Báyìí ni Fani-Káyọ̀dé sọ. Tẹ́ ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, lẹ́yìn tó kúrò lákàtà àwọn DSS ló ti túbá lórí ọ̀rọ̀ ìfura nípa ìdìtẹ̀gbàjọba tó sọ. Ó lóun ṣe mísítéèkì ni, ó lóun kábàámọ̀ lórí ọ̀rọ̀ náà àti pé ó yẹ kóun kọ́kọ́ ṣèwádìí kóun tóó bọ́ sórí afẹ́fẹ́. Ó lóun tọrọ àforíjì lọ́wọ́ iléeṣẹ́ ológun àti gbogbo àwọn tọ́rọ̀ náà kọ lóminú tàbí ṣàkóbá fún. Àmọ́ agbẹnusọ fún Alhaji Atiku Abubakar tó jẹ́ olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP, Ọ̀gbẹ́ni Phrank Shaibu, ti ní kì í ṣe pé kí Fani-Káyọ̀dé sọ pé òun kábàámọ̀ nìkan, ó ló tún gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ Àtìkù, kó sì jẹ́ káyé mọ̀ pé òun ti kó ọ̀rọ̀ tóun sọ náà jẹ.